Kọ́ríńtì kejì orí kẹfà. Ǹjẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú rẹ̀, àwa ń bẹ̀ yín kí ẹ má ṣe gba oore-ọ̀fẹ́ Ọlọ́run lásán, nítorí ó wí pé, Èmi ti gbóhùn rẹ lí àkókò ìtẹ́wọ́gbà, àti lí ọjọ́ ìgbàlà ni mo sì ti ràn ọ́ lọ́wọ́. Kíyèsi i, nísinsìnyí ni àkókò ìtẹ́wọ́gbà, kíyèsi i, nísinsìnyí ni ọjọ́ ìgbàlà. A kò sì ṣe ohun ìkọ̀sẹ̀ lí ohunkóhun, kí iṣẹ́ ìránṣẹ́ kí ó má ṣe di ìsọ̀rọ̀ búburú sí. Ṣùgbọ́n lí ohun gbogbo àwa ń fi ara wa hàn bí àwọn ìránṣẹ́ Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀ sùúrù, nínú ìpọ́njú, nínú àìní, nínú wàhálà, nípa ìnà, nínú túbú, nípa ìrúkèrúdò, nípa iṣẹ́, nínú ìṣọ́ra, nínú ìgbààwẹ̀, nípa ìwà mímọ́, nípa ìmọ̀, nípa ìpamọ́ra, nípa ìṣeun, nípa Ẹ̀mí Mímọ́, nípa ìfẹ́ àìṣẹ̀tàn, nípa ọ̀rọ̀ òtítọ́, nípa agbára Ọlọ́run, nípa ìhámọ́ra òdodo lí apá ọ̀tún àti lí apá òsì, nípa ọlá àti ẹ̀gàn, nípa ìyìn búburú àti ìyìn rere, bí ẹlẹ́tàn, ṣùgbọ́n a jásí olóòótọ́, bí ẹni tí a kò mọ̀, ṣùgbọ́n a mọ̀ wá dájúdájú, bí ẹni tí ń kú lọ, sì kíyèsi àwa wà láàyè, bí ẹni tí à ń nà, a kò sì pa wá, bí ẹni tí ó kún fún ìbìnújẹ́, ṣùgbọ́n àwa ń yọ̀ nígbà gbogbo, bí tálákà, ṣùgbọ́n àwa ń sọ ọ̀pọ̀lọpọ̀ di ọlọ́rọ̀, bí ẹni tí kò ní nǹkan, ṣùgbọ́n àwa ní ohun gbogbo. Ẹ̀yin ará Kọ́ríńtì, ẹnu wa yà sí yín, ọkàn wa kún. A kò ni yín lára nítorí wa, ṣùgbọ́n à ń ni yín lára nítorí ìfẹ́ ọkàn ẹ̀yin tìkára yín. Ǹjẹ́ fún ẹ̀san irú kan náà, èmi ń sọ bí ẹni pé fún àwọn ọmọ mi, kí ẹ̀yin di kíkún pẹ̀lú. Ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, nítorí ìdàpọ̀ kí li òdodo ní pẹ̀lú àìṣòdodo? Ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn? Ìrẹ́pọ̀ kí ni Kristi sì ní pẹ̀lú Beliali? Tàbí ìpín wo li ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé, Èmi ó gbé inú wọn, èmi ó sì máa rìn nínú wọn, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn, wọn ó sì jẹ́ ènìyàn mi. Nítorí náà, ẹ jáde kúrò láàrín wọn, kí ẹ sì ya ara yín sí ọ̀tọ̀, li Olúwa wí, kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́, èmi ó sì gbà yín. Èmi ó sì jẹ́ baba fún yín, ẹ̀yin ó sì jẹ́ ọmọkùnrin mi àti ọmọbìnrin mi, li Olúwa Olódùmarè wí.